Dangote gangan fúnra lára ẹ̀, ó yẹ kó dẹ̀ ní ẹ̀tọ́ tó máa máa fún àwọn ẹni tó bá pa.
Kílárígbọ́ TV.
Ìjọba wa ó pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, because tó bá sí ìjọba, kò sí Dangote. Tí ìjọba bá ṣe normal protocol tó jẹ́ kí òfin tó yẹ kó múlẹ̀ dáadáa normal, mo ò sure pé Dangote akọ́ máa gbé trailer fún just anyhow anyhow people. Ẹni tó lọ sí school kò mean pé kò gbọdọ̀ mọ nǹkan tó ń ṣe tó bá ń wa mọ́tò, because most of àwọn mọ́tò Dangote yẹn, according to my own information, kan tèmi mọ̀ tí mo gbọ́n pa ẹ̀ ni pé Dangote fúnra rẹ̀ gangan kò òun kọ́ ló handle àwọn truck yẹn mọ́. Ó ti gbélé fáwọn èèyàn like bí caretaker, bí gbà pé ó gbé fún bí irú wọn sìn, irú èmi ń sìn, àbí anybody tó bá náwó, yeah, like company kan tó manage ẹ̀. Ìgbà tóun fúnra rẹ̀ ń ṣe, tó manage ẹ̀ fúnra rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní orientation tó ọ̀rọ̀ òye yẹn ó yé wọn, but bóyá wá sí ní ìcháàjì òun gangan direct mọ́ sí i, òun kan tó kọ́ wọn lọ́n ṣe. And most of àwọn driver tó wà ń ta, wọ́n ń gba normal, wọ́n ń lọ sí ìlànà tó yẹ kán lọ mọ́ road safety mọ́ normal. Kó tó sọ pé ó fẹ́ ṣe driving license, wàá come driving school result yẹ kó tó ní kó máa approve ẹ láti fún ẹ driving license. But nísìn, owó ti ba gbogbo nǹkan jẹ́. Tó bá ti mọ̀yàn, wàá máa gbọ́ tó máa sọ pé mo mọ̀yàn kan nu lé lọ bá ẹni yẹn abẹ́ ṣe àṣe kinní kan. So gbogbo yẹn náà ó pẹ̀lú nǹkan tó ń affect àwọn driver. Ẹlòmíì ò tí mọ mọ́tò wá di level tó yẹ kó ti ní driving license, but owó ti ba gbogbo ẹ̀ jẹ́. So tó bá yẹ pé ìjọba wa ń mú àwọn òfin yẹn kó máa ṣe normal procedure tó yẹ pé nǹkan tó yẹ pé wọ́n mọ̀ pé stage one, stage two, stage three láti jẹ́ kí driving license yẹn kó strong. Ẹlòmíì wọn ti máa rí ọmọ 17 years old. Kí ló wà nínú òfin Nàìjíríà pé once you are 18, ẹ̀mọ́ 17, 16 tó ní driving license, tí kò possible, tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ náà ó wọnú ara wọn. A máa bá ìjọba wí, a bá Dangote wí, but ẹni tó yẹ ká kọ́kọ́ bá wí gangan gangan níjọba. Tí ìjọba bá ṣe nǹkan tó yẹ kán ṣe, irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn through truck Dangote yẹn kò ní ṣẹlẹ̀. So ìmọ̀ràn ti tèmi nìyẹn fún opinion nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ìjọba ò ní lè sue. Ta ni Dangote? Ta ni Nàìjíríà? Dangote náà ni Nàìjíríà. Ẹni tó náwó jù lágbàáyé ní gbogbo aláwọ̀ dúdú ní continent wa láfíríkà, Nàìjíríà ló ti wá. So ta ni president? Ta ni Dangote? Wọ́n jọ ń ṣe wọléwọ̀de ni. Ní ojú ta wa la máa wò ó pé wọ́n ń bára wọn jà, but tẹ́ bá rí wọn nínú news ní party tó jọ dágbádá, ẹ̀ rí pé ipò kọ̀ọ̀kan náà lọ́jọ́ wà tí wọ́n jọ wà papọ̀ ni.
Ìsókè owó passport wa gbogbo àdàlẹ̀.
Even though èmi bí mo yẹ wà yẹ ọ, passport mi máa expire ní October 20, yeah, tí mo máa renew maybe anytime soon from this week or next week. Gbà tí mo rí, mo kọ́kọ́ rẹ́rìn pé many drama oríṣiríṣi ló ń gbé jáde ní Nàìjíríà fún wa. Ọkàn fi oríṣiríṣi distract attention wa kúrò, oríṣiríṣi àṣẹlẹ̀. Normal international passports, ₦45,000 la mọ̀ pé wọ́n ń ṣe. Ìwọ tó bá sọ pé ò fẹ́ dúró one week or 2 weeks, tó bá fẹ́ gbà níjọ́ kẹta síjọ́ kejì ní express, ọ̀hún sọ express ní kó ya kíákíá, which is 75 or 70,000. But nísìn tó wá náà ń gbé 32 pages left for 5 years ní ₦100,000, that is crazy. Ṣé federal government gangan gangan ló ní now is 100,000 ní, àbí news yẹn gangan mo ò tí fẹ́ believe, because kò lè jẹ́ federal government ò lè máa wo nǹkan tó ṣẹlẹ̀ nílùú tí kò rọgbọ, tó ní kálukú ṣe ń struggle, tó ń wá bọ́yẹ máa survive, bọ́yẹ máa jẹ. Wọ́n tún wá lọ ṣe international passport wa ní ₦100,000, which is tó ń jẹ́ kó jẹ́ nǹkan tó yẹ pé èmi, ìwọ, ẹ̀yin mẹ̀kúnnù lè láti lè afford. Nǹkan tá a fi ń jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó wá di nǹkan tó yẹ pé tó fi ń ṣe business mọ́ wa lára. Ó kì í sígbà tí ìjọba bá ń pa ₦100,000, àwọn tó ń ṣe express yẹn. Ok, mo fẹ́ travel nsìn, mo fẹ́ travel nsìn, mo fẹ́ travel sí, passport mi kù ní sìn. Tó bá máa lọ sí ilẹ̀ òyìnbó, wọ́n máa sọ fún ẹ pé you must have a valid of 6 months passport available kó tó dé pọ́n lè issue visa sórí passport ẹ̀. Ẹlòmíín sìn tó yẹ pé ó rí opportunity àti travel fast fast, gbogbo nǹkan máa ń wáyé báyìí, lucky ni. So nísìn báyìí, ₦100,000 lè dá ìrìn, ó lè dá ìrìn àjò ẹlòmíín rú báyìí sìn. So gbogbo yẹn náà, ìjọba ẹ̀ ń fara ní àwọn ọmọ ìlú, ara ni wọ́n, ẹ̀yin náà tún ní ìlú lára. Ẹlòmíì ò tí ì jẹun kánú, ó sì ń dream. Mo mọ àwọn kan tó yẹn pé wọ́n ń dájọ́ fi ṣe passport yìí ni tọ́dẹ̀ yìí ní òpó pé àwọn fẹ́ lọ sílùú òyìnbó. Ó kẹ́ ẹwẹ́n tó ti jẹun sí, báwo ló fẹ́ dájọ́?
Àmọ́ lẹ́ni fún ìjọba báyìí?
Àwọn tèmi ní fúnjọba ni pé kán padà sí normal protocol iye tó wà lórí ẹ̀. Tó bá tẹ̀ máa increase, tó bá tẹ̀ fi ₦60,000, kò tí ì bá dìjú, ó sì wà, ó yìí máa rọrùn fún ₦45,000 before To ₦60,000 is just something of ₦15,000, but going to that ₦100,000, ₦100,000 yẹn ti pọ̀ jù. Èló ní salary ẹlòmíì tó dẹ̀ fẹ́ lọ ṣe passport?
Kan tó yẹ kán ṣe náà ni pé ó yẹ kí wọ́n sọ fún ìjọba kan, Dangote gangan fúnra lára ẹ̀, ó yẹ kán bá sọ̀rọ̀ lérí àwọn òṣìṣẹ́ tó ń gbà, bóyá incompetency of àwọn drivers tó ń gbà, bóyá òun ló ń fà á. Torí tó bá jẹ́ pé incompetency, pé àwọn drivers tó máa ń gbà, ó lè jẹ́ pé àwọn illiterate ni, gbogbo àwọn tí ò mọ̀ pé wọn mọ̀ signs, road signs, ó lè jẹ́ yẹn ó lè fà á. Ó jẹ́ pé wọ́n kàn drive àbí kò òun kò wọ́n drive recklessly, and òun gangan fúnra ẹ̀ kò ní checking àwọn bíi side ẹ̀, part ẹ̀ kan tó jẹ́ pé wọ́n máa máa check àwọn drivers yẹn from time to time. Ó lè jẹ́ pé wo kò kí kò sí yẹn nínú kọ́ ẹ nínú kíní company rẹ̀. Ó lè jẹ́ káwọn drivers yẹn kàn máa hùwà anyhow now. Àti pé àwọn drivers, àwọn kan dẹ̀ tún wà lára wọn tó yẹ pé wọ́n á máa wò wípé ṣe bí mọ́tò yìí, they insure the motor, wọ́n insure mọ́tò yẹn, wọ́n wá sọ wípé ẹ since táwọn bá tiẹ̀ pa èèyàn gangan, ṣebí insurance máa sanwó orú ẹni bẹ́ẹ̀. So ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Dangote gangan fúnra lára ẹ̀, ó yẹ kó dẹ̀ ní ẹ̀tọ́ tó máa máa fún àwọn ẹni tó bá pa, tó bá jẹ́ pé àwọn mọ́tò ẹ̀ ló bá pa wọ́n, wọ́n fara pa ní òun ló tán ṣèṣe ní tó kúnnú wọn àbí tí ó fara pa, òun ló máa tọ́jú wọn títí tí wọ́n á fi gbádùn, á dẹ̀ tó fún wọn ní compensation. Because tó bá jẹ́ ìjọba náà ni, ìjọba ṣe the right thing. Why Dangote will not do the right thing? Ó yẹ kí Dangote náà ṣe right thing now, láti tí wọ́n bá ti rí wípé ó ṣe nǹkan báyìí, ó pààyàn lára, kò dẹ̀ ṣe nǹkan kan nípa ẹ̀, ó yẹ kí ìjọba gan kan charge òun náà. Yes, cannot be damaging woman's life now. Ìyẹn ò kì í ṣe kínní. Bó bá ṣe ń lọ náà la máa máa tẹ̀lé. Yes, bí yẹn bá ṣe ń lọ, bẹ́ẹ̀ náà la ṣe máa máa tẹ̀lé, because a lè máa tún ṣẹ̀ṣẹ̀ máa bí wọ́n lóòótọ́. O kò yẹ kí passport, ká sọ pé ìwé ìrìnnà wa sókè òkun, ó tún wọ́n ju bó ṣe yẹ lọ, nítorí wípé kí ni èyí tí wọ́n fún wa gan, wọ́n ti gbowó lé lórí. Ṣé kò pay wọn ni? Ah, ṣé kò pay wọn ni? Ó yẹ o kò yẹ kó wọ́n, kò yẹ kó wọ́n, kí gbogbo èèyàn kan lè ní àǹfààní láti ní lọ́wọ́. Simple as ABC.
Òfin Nàìjíríà, òfin ò múlẹ̀ ni. Kò sí anybody tó kọjá òfin. Normally, tó bá yẹ pé developed country ni, ẹni bá pààyàn náà, wọ́n á pa ni. But nítorí ẹ̀ sìn pé gbogbo nǹkan tó ń ṣe ń sìn, politics náà fi ń play ní Nàìjíríà bí báyìí. Because of that ń sìn, there is nobody to blame than the government. If the government is weak, tí wọ́n bá ti ṣe ọwọ́ wẹwọ́ ni, at the end of the day, èèyàn ò ní gbọ́ nǹkan mọ́. The only thing tèmi lè advice àwa ara wa náà ni pé tá a bá ń rìn, ká máa rìn pẹ̀lú fura, ká máa rìn pẹ̀lú fura. Òun gangan ló ṣe pàtàkì, because tí wọ́n bá ti ṣe é sìn, tí wọ́n bá pààyàn, ó máa pa gbé ni. Torí òfin Nàìjíríà sìn, tọwọ́ bá ti wẹwọ́, tí wọ́n bá sọ pé wọ́n mẹ́ni yẹn sìn, tí bá pé wọ́n bá ṣe bí jungle justice fẹ́ nìyẹn, at the end of the day, ẹsẹ̀kẹsẹ̀ tẹ́ bá máa gbọ́, tó bá dọ̀là sìn, ẹ máa rẹ́ni tó ṣe iṣẹ́ yẹn tó rìn freely ni. The only thing ni pé kí àwa náà ká máa rìn pẹ̀lú fura, ká máa rìn pẹ̀lú fura, ká dẹ̀ máa ṣọ́ra. That's the only thing tèmi lè advice ẹ̀wọ̀n yẹn. Normally, àìní sùúrù wọn ni, wọn ní sùúrù tó ni. Tó bá yẹ pé ibi tán tí wọ́n á ní sùúrù ni, every driver, wọ́n máa wà in hurry láti tètè débi tán lọ. Wọ́n máa sọ pé target, wọ́n máa sọ pé target ni ipe káwọn tètè débi táwọn lọ. But life ò dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn máa target, ó dàbí àwọn bus tó ń gbèrò ni. Wọ́n máa sọ pé káwọn tètè meet up target tàbí nǹkan kan. Ó dèjò míì, ẹlòmíì gan, ẹ lè rí ọmọ younger person. Ẹ máa wo ọmọ girl tán pè ní Ọmọládé Gold tó ń wa trailer láti ibẹ̀ lọ sí Àbújá, ó ń lọ sí Kano, ó ń lọ sí kìnní. Ọmọ yẹn sì just about 23 years old. She so decent. Ó ń wa mọ́tò, ó ń farabalẹ̀, ó wa mọ́tò dáadáa, kò sí accident, kò sí kankan. Nítorí ẹ̀ sì gbọ́n, bó ṣàgbàlagbà, bó ṣọ́ kán máa fún, kán máa educate wọn ni. Tán bá fún wọn ní good education pé this is how to do, this is how to behave within the society. Then another one ni pé kán máa wo qualifications, kán máa sọ pé bóyá primary school nìkan ló ní. At least o gbọ́dọ̀ ní bí school cert kan tó gbà as a driver, because education gan ó matters, because wàá máa mọ àwọn directions, wàá máa mọ traffic rule, wàá máa mọ gbogbo ẹ̀ kó tó di pé o cross or kó o tó break rule and regulation tó govern mọ́tò. Nítorí ẹ̀, gbogbo àwọn nǹkan tèmi rí nìyẹn sí ọ̀rọ̀ yẹn.
So kí lẹ wá rò wípé
Kò kọjá òfin yẹn. Àti mo sọ fún yín pé ọwọ́ ti dọ́wọ́. The only thing tó wà ń bẹ̀ ni pé Ọwọ́ ti dọ́wọ́ ni. The only thing tó wà ń bẹ̀ nìyí pé àwọn tó bá ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tán bá ti ṣe jungle justice fẹ́ nìyẹn. Ṣó ti yé yín? Jungle justice pé kì í ṣe pé bóyá kán pa ẹnìyẹn àbí kán ṣe kán mú lẹ́sẹ̀kẹsẹ̀, kán lọ sí court. Mo mọ̀ pé at the end of the day, compensation náà máa sọ pé wọ́n fún family ẹni tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí. But the only thing pé kán mẹ́ni yẹn, kì í ṣe pé bóyá hit and run. Hit and run in the sense that whereby tí wọ́n bá kọlù yàn bíbá ẹ̀ sìn, tẹ́ni yẹn bá ti escape, wọn lè rí ọlẹ́sẹ̀ ní tán bá yẹ pé bó ṣe business yẹn ṣe ṣẹlẹ̀, ó lọ bí irú sìn kó ṣẹlẹ̀ ńlẹ́ ta wà lálẹ́ sìn. Èèyàn mélòó ló wà ń ta? Ta ló wà ń ta ńlẹ́ ta wà? Àwọn èèyàn pẹ́ ń ta mọ́ kẹ́ni yẹn máa bọ̀ kó yóò ń bọ̀ láti ibi iṣẹ́ àbí nǹkan kan ni, or kí wọ́n sọ pé trailer brake fail. So many things ni kọ́ dẹ̀ máa wo mọ́tò wọn dáadáa kó tó di pé wọ́n kúrò níbi tán fẹ́ wà. Ọdún kò sígbà tí any mechanical something kò lè occur, but the only thing pé kán máa wà careful, kán máa wà care nípa brake. Brake yẹn gangan ló matters most. Kì í ṣe pé bóyá clutch àbí throttle àbí gear àbí nǹkan kan, but kán máa make sure pé brake wọn ó wà adequate, kán dẹ̀ máa wà patient lójú ọ̀nà. Nǹkan tí mi rí nìyẹn tó wà important ni.
Ìgbésókè owó wà lórí passport tí wọ́n ṣe, kí lè àwọn ọ̀rẹ́ lè sọ fún àwọn ìjọba torí pé àwọn máa ń gbàdúrà pọ̀ mọ́ àlọ́kà
Nípa yẹn, Nàìjíríà, nítorí pé we are too soft on that ni. Nàìjíríà ti soft lórí yẹn. Then àwọn tó jẹ́ bíi human rights, àwọn yẹn ló yẹ kán jáde. Àwọn bíi SERAP, àwọn ló yẹ kán jáde, kán sọ pé kán protest. A sọ pé kán máa increase. Tán bá tiẹ̀ increase wọn, a mọ̀ pé wọ́n fi generate revenue, wọ́n ló máa jáde within one week ni. Say from 50 to 100, then from 100 to 200 is too high, is too high. Tán bá tiẹ̀ ṣe ipe the other one yẹn, tán bá tiẹ̀ fẹ́ increase yẹn pé o ní 65 or 63 yẹn, wọ́n gbé sí bíi 120,000, is okay. Tán gbé ti bí yẹn sí bíi 80,000, is okay. Ó sì wà bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? That's my own contribution.
Ẹ tẹ́ bá wò ó dáadáa ní gbogbo nǹkan pátápátá, tí wọ́n bá sọ pé èèyàn ń ṣàǹfààní fáwùjọ, àbí nípa pé àlá ń ṣàǹfààní fáwùjọ, ká tó wá máa tún ṣe àkóbá fún àwùjọ yẹn, ṣe mọ̀ pé ó yẹ kéèyàn béèrè, ó yẹ kí èèyàn pè wọ́n sí àkíyèsí kí wọ́n lè mójútó gbogbo àwọn ìwà yẹn. Òótọ́, kò ń ṣe gbogbo wọn, ṣùgbọ́n lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ó yẹ kí iléeṣẹ́ Dangote kán gbégbèsè tó yẹ lórí arábìnrin tó kú yẹn, àti pé kí wọ́n ṣe ètò tó mọ́yán lórí fún àwọn awakọ̀ wọn, nítorí ẹ̀mí èèyàn kìí ṣe láwọn ìlú tó tẹ̀ jẹ́ pé wọ́n ti gòkè àgbà gan, wọ́n kì í ṣe gbogbo àwọn ìlú tó ti gòkè àgbà, wọ́n ka ẹ̀mí kún nǹkan tó ṣe pàtàkì. Bóyá ẹran ni o, bóyá èèyàn ni o, kò ń ṣe nǹkan tẹ́ lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Eléyìí ló wá jẹ́ kémi fi gbà wọ́n, kí n gbà wọ́n mọ̀ràn wípé kí wọ́n gbégbèsè tó jingiri láti ṣètò bí wọ́n ṣe tu àwọn mọ̀lẹ́bí arábìnrin náà ní ojú, àti pé kí wọ́n tún ṣe ètò débi wípé àwọn awakọ̀ wọn, kí wọ́n mọ̀ pé ibi táwọn ti ń ṣiṣẹ́, àwùjọ táwọn wà, èèyàn kan gbọ́dọ̀ máa ṣe bí ẹranko. Èèyàn gbọ́dọ̀ wùwà ọmọlúàbí. Kò sí irú iṣẹ́ tí èèyàn lè máa ṣe, nítorí àwọn nǹkan tí máa ń fà ń gbà míì ó ní wípé ìgbà míì wà, ó lè jẹ́ pé ẹni yẹn ń jẹ̀jẹ̀kújẹ, àbí kó máa mùmúkúmu, àbí kó jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kó jẹ́ pé kò lásìkò sinmi tó àsìkò sinmi tó yẹ kó fi sinmi. Ẹ mọ̀ pé ní gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe pátápátá, ó yẹ kó lásìkò téèyàn ó fi sinmi. Tó bá ṣiṣẹ́, bóyá wákàtí 8 lẹ́ẹ̀ fi ṣiṣẹ́ ni o, tó sì fi wákàtí tó kù tó fi sinmi, nítorí pé ara ó ṣe ìṣẹ̀dá wa yìí, ó ṣe pàtàkì ká fún ní ìsinmi, ká lè bá gbé ìgbésí ayé tó nítumọ̀ tó sì rọrùn. So mo dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa.
Tá bá wo irú iléeṣẹ́ yìí, ó yẹ kí ìjọba gẹ́gẹ́ bí òfin ìjọba, ó yẹ kó fún mú ṣé ó kọjá òfin?
Àkọ́kọ́ ni pé irú iléeṣẹ́ Dangote, àwọn nǹkan tí nítorí pé ìjọba ò kàn lè tètè ṣàdédé dá sọ̀rọ̀, nítorí pé òfin wà, àlàkalẹ̀ òfin.
Tí a bá wá rí i pé gẹ́gẹ́ bó ṣe yẹ káwọn náà máa ṣe ètò ìjọmọlúàbí láwùjọ, nítorí pé nǹkan kan wà tá à ń pè ní social responsibility, ìṣẹ̀dá ọmọ ènìyàn, ó dẹ̀ ṣe pàtàkì kí wọ́n rí i pé àwọn ẹni náà, wọ́n iṣẹ́ ẹranko, èèyàn ni wọ́n. Ìjọba, tíjọba ò báyìí tí ìgbésẹ̀ tẹ́sẹ̀ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, tí àwọn mọ̀lẹ́bí náà ò sì tí káràmásìkí ọ̀rọ̀ yẹn, ó di dandan fúnjọba, nítorí pé ilé ẹjọ́ ni ó ṣe nǹkan tó yẹ kó nǹkan tó ìgbésẹ̀ nǹkan tó yẹ kó tọ́ kí wọ́n tó lè dá iléeṣẹ́ Dangote lẹ́bi. Láìsí bẹ́ẹ̀, ìjọba kan ò lè kàn lè gbégbèsè pé ah, nítorí pé tá a bá wò ó láwùjọ, ẹ máa rí pé kò ń ṣe iléeṣẹ́ Dangote nìkan ni ìjàmbá ọkọ̀ máa ń ṣẹlẹ̀ sí. Ní tá a bá wá fojú yẹn wò, á rí i pé a gbọ́dọ̀ ti torí pé ó ní ó lórúkọ ká wá máa fi, kí náà gbogbo ẹ̀ tá a bá dúdú wo dúdú fọ̀n, á rọra dé egun, nítorí a lè sọ pé gbogbo àwọn èèyàn láwùjọ, gbogbo wọn náà ni wọ́n ń ṣe kíni, ni wọ́n ń wakọ̀. Kò sí ṣe iléeṣẹ́ Dangote nìkan ni ìjàmbá ọkọ̀, ṣùgbọ́n tí àwọn mọ̀lẹ́bí arábìnrin yẹn tí wọ́n bá gbé ìgbésẹ̀, tí wọ́n pe ilé ẹjọ́ yẹn lẹ́jọ́, kíjọba ṣe nǹkan tó tọ́, mo rò pé ìyẹn ṣe pàtàkì púpọ̀ gan. Orúkọ mi ni Babalọlá Ahmad.
Samuel Olúwadámiláre òun ni orúkọ mi, and due to àwọn truck, Dangote truck yẹn, I think the talk in town òun ni wípé those drivers are not competent enough, for the fact that they are not educated. That is one. For the fact that they believe Dangote is a strong man in this country, that whatsoever they do, they will scot free. There's no police that can arrest them. Do you understand? And if at all there's an incident that happened that I witnessed, tí mo fojú rí, incident kan ṣẹlẹ̀, mọ́tò Dangote yẹn ó batch àwọn cars lọ, but àbókí tó wà ó tún ó ń gara pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kí ló lè ṣẹlẹ̀? Àwọn èèyàn sọ pé kíní kan call lásán ló make. Even àwọn ọlọ́pàá tó wà níbẹ̀ gan, wọn lè súnmọ́, wọn kàn ń wò ni, wọ́n ṣàlẹ̀ ẹ wo, ẹ jẹ́ ká settle, ẹ jẹ́ ká settle. So then I keep wondering pé, ah, kí ni, something must be, nǹkan kan máa wà táwọn people yìí fi ń hùwà báyìí. So nǹkan, there are a lot of talk in town which nobody, even government or any other person that are familiar, tó ń who are closer to people, they are yet to explain it that, okay, this is the reason why it's happening. But I just believe this the Nigeria will find ourselves, a máa gbà bẹ́ẹ̀ náà ni. So that is, but ó yẹ kí government kọ́ wà nǹkan ṣe sí, to be sincere.
Ìwé ìrìnnà ti Nàìjíríà, passport, ó gbówó sókè. Kí ni ẹ̀ sí eré ẹ̀?
Ah, passport, ìwé ìrìnnà tẹ́ sọ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò yẹ kó rí bó ṣe rí yìí ní bí Nàìjíríà ṣe rí as of today. Nǹkan tí mo kàn believe ni pé, ok, ẹ yẹ kí n sáré cite example yìí, nǹkan tó bá máa benefit àwọn politician of Nigeria, anybody tó bá ń gbọ́ kó máa gbọ́, tó jẹ́ politician, even to the president, anything tó bá máa benefit Africans, I mean, tó bá máa benefit politician, will come free. It will be free of charge. Even they can even bring it to your doorpost. But anything that will benefit the general public, àwọn aráàlú, in fact, ikú mọ́tún á bọ́ sí tòsí wọn. In fact, wọ́n máa dà yín lọ, dà yín bọ̀, to the extent pé you be like, "Ah, irú ìlú wo, ìlú burúkú wo mo bára mi báyìí?" So I think something has to be done sincerely.
So thank you.
Àtàwọn post of àwọn dírẹ́fà wọn láti kọ́ máa pààyàn káàkiri aráàlú, kọ́ bá ṣàyẹ̀wò fún wọn dáadáa, kọ́ máa ráwọn tó máa fún gbé ọkọ̀ fún èmi nínú àwọn most of dírẹ́fà wọn kò ní drive license, kò ní ìwé ìrìnnà tó epo péye kan láti fi wọn láti lè rìn ní ojú pópó, kọ́ bá gbìyànjú láti máa ṣe àyẹ̀wò fún wọn dáadáa.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.